Ìyàwó ọ̀lẹ́lẹ́ ó ṣubú lupó. Gbogbo ayé pátá, ẹ wá wo ẹ̀sín rẹ̀, ìyàwó ọ̀lẹ́lẹ́ tó ṣubú lupó. Mẹ́ra gbèrè tìjú lọ́jọ́ ayọ̀ mi, mẹ́ra gbèrè tìjú lọ́jọ́ ẹ̀yẹ o, lórúkọ Jésù ọba kó dá mi o. Mẹ́ra gbèrè tìjú lọ́jọ́ ayọ̀ mi. Òtítọ́ lọ̀rọ̀ tí mo sọ, ẹ̀yin ènìyàn, lórí ìyàwó ọ̀lẹ́lẹ́ tó ṣubú lupò. Gbogbo aráyé ló ti mọ ọmọkọ rẹ̀ àti mọjọ́ ìgbéyàwó sí ojú ọ̀nà. Ọkọ ìyàwó ti lọlé láti múra wá, ó sì ti raṣọ funfun fún ìyàwó rẹ̀, èyí tá ó fi dá mọ̀ lọ́jọ́ ìgbéyàwó, láì mọ̀ pé ìyàwó àdójútìra rẹ̀, ìyàwó ọ̀lẹ́lẹ́ ó ṣubú lupò. Ọjọ́ ńlá lọ́jọ́ ìgbéyàwó, olórin ń kọrin, bẹ́ẹ̀ ni onílù ń lù, oníjó ń fijó dára, ariwo ń sọ. Ọkọ ìyàwó pẹ̀lú àwọn èèyàn rẹ̀, gbogbo wọn ti múra dé láti wá gbéyàwó. Ṣùgbọ́n nílé ìyàwó, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀. Ìyàwó ọ̀lẹ́lẹ́ ó ta fẹ́ fi fọkọ, pẹ̀lú ìwà àìbìkítà ọwọ́ rẹ̀, ó ti ṣubú lupò, ó tún fara kéédú pẹ̀lú aṣọ funfun ó tó ti wọ̀ sọ́rùn. Ìbànújẹ́ bá dorí àgbà àrẹ̀kọ́dọ̀, ẹ̀gbọ́n, kí ni kí ó ṣe? Bẹ́ẹ̀ aṣọ ọ̀yí ó kò sì pé méjì, tàbá ní ká fọṣẹ fọ̀, ó ti bọ́ sórí. Àti jáde sọ́kọ rẹ̀ wá dógún dọdẹ, àfìgbà tó gbà tìjú lọ́jọ́ ayọ̀ ọ̀rẹ́. Mẹ́ra gbèrè tìjú lọ́jọ́ ayọ̀ mi. Òwe lọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yin olùgbọ́. Ọkọ ìyàwó yẹn, Jésù Olúwa mà ní. Àwa Kristẹni níyàwó ọ̀lẹ́lẹ́. Ọjọ́ ìgbéyàwó ó lọ́jọ́ ìgbàsókè. Epo tí ó ṣubú lúgan lẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀, tí kò ní jẹ́ kó bá Jésù gòkè lọ́jọ́ yẹn. Epo tí ó ṣubú lù yìí ó jẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́. Kristẹni, ronú ayé rẹ̀, aṣọ òdodo rẹ pẹ̀lú tiwa mímọ́ rẹ tí Jésù fi fún ọ, gbogbo rẹ̀ pátá ó ló ti gbé wọnú ẹ̀ṣẹ̀, ó ti wá daṣọ èérì, yóò ṣàkóbá rẹ̀ o lọ́jọ́ ológo. Ó jẹ́ yí padà kó má bàa gbèrè tìjú lọ́jọ́ ayọ̀ yẹn. Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹgbà yìí yẹ̀ wò. Ọ̀pọ̀ nínú wa ò ló ti ṣubú lupò. Ẹ̀kọ́ èké ta ń kọ́ ó, epo kúkú ni. Ẹ fi wà mí símọ́ sílẹ̀, ẹ̀ ń kọ́ ti lọ́rọ̀. Ọ̀pọ̀ nínú oyin lẹ̀ ń dàgbéyàwó rú nípa ríríran èké sọ́kọ tàbí aya. Ohun tọ́lọ́run kò wí, ètè lọ́lọ́run wí. Ẹ̀yin ọkọ òpó ó, Ọlọ́run mọ̀ yín. Ẹ̀yin tẹ́ ń kówé jọjẹ, Ọlọ́run rí yín. Ọ̀pọ̀ nínú oyin tẹ́tún níyàwó mìíràn ta kò mọ̀mọ́ yín. Official wife lẹ́nu ikọ̀ Ọlọ́run, wọ́n rí nínú oyin ó tẹ̀tún bímọ pamọ́. Ọmọ àgbépamọ́ yìí ò, èpo ńlá ní. Ìgbéyàwó olóyún tẹ̀tún bá wọn ṣe, àtòkù ògbóni.
Gbogbo rẹ̀ pátá ó epo ńlá ní. Ẹ lọ yí padà kẹ́ má bà gbèrè tìjú lọ́jọ́ ológo. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ò ló ṣubú lúpọ̀. Ọmọ Ọlọ́run la pè wọ́n nínú ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n níbi iṣẹ́ ó ọmọ èṣù ni. Agogo 8:30 lẹ́dẹ́ ibi iṣẹ́. Agogo 7:30 lẹ́kọ́ sínú ìwé. 50 ọdún gangan lọ́jọ́ orí rẹ̀. 40 ọdún ló sọ pé ó jẹ́ nínú ìwé. Ṣé torí retirement lẹ ṣe ń purọ́? Epo ńlá ni. Ká níyàwó pamọ́ tàbí ká lọ́kọ pamọ́. Kéènìyàn lọ lọ́sẹ̀ 2 ní ilé àlè. Ká sì ní alọ́ sẹ́mínà nílùú Àbújá. Epo ńlá ni. Ọ̀pọ̀ nínú oyin ló ń yí ìwé owó. 100,000 á di 1 million. Epo kúkú ni. Ẹ lọ yí padà kẹ́ má bà gbèrè tìjú lọ́jọ́ ológo. Ẹ̀yin ọ̀dọ́ ẹ dákun o, ọ̀rọ̀ yìí kàn yín. Ọ̀pọ̀ nínú oyin oló ti ṣubú lùpọ̀. Torí pa ń wáṣẹ́ à ń yí ọjọ́ orí. Torí pa fẹ́ ríṣẹ́ o à ń yí orúkọ. Sista Rachel tó ń dirí sí kàtó. Brọ́dá Matthew pẹ̀lú ń di Musitafa. Níbi ìgbéyàwó pẹ̀lú ẹ̀ṣubú lùpọ̀. Ọ̀pọ̀ nínú oyin lẹ sọ pé ẹ gbàdúrà. Ìfẹ́ Ọlọ́run gangan lẹ sì fẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n kẹ́ tó ṣègbéyàwó ẹ bára lò pọ̀. Ẹ ti ṣubú lùpọ̀. Ọ̀pọ̀ ṣàgbèrè tán bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí doyún. Ìgbà tẹ lóyún tán bẹ́ẹ̀ ni ẹ sì tún ṣẹ́yún. Wọ́n rẹ́ni tó gba paṣẹ yìí lọ sálá kejì. Kájíwé wò nígbà ìdánwò epo kú ni. Epo tí ẹ ṣubú lù yìí o, ẹ jẹ́ lọ́wọ́ ẹ mọ́. Ohun asán ayé yìí o, yìí ó báyé lọ, ẹ sì ti gbàgbé. Alábàjọ tẹ fi ń wá agbára ayé láti dé ipò àti láti gbàgbéga. Ọ̀pọ̀ àyànfẹ́ ló ti wẹ́gbẹ́ òṣèlú. Ọ̀rọ̀ yìí kò yọ àwọn pásítọ̀ sílẹ̀. Wọ́n rọ́mọ Ọlọ́run tó wọ ẹgbẹ́ ògbóni ní títorí ipò. Ọ̀pọ̀ bẹ́yàwó rẹ̀ kó wọ ẹgbẹ́ àjẹ́ torí ipò ayé pẹ̀lú òkìkí. Òmíràn dépò tán ó àlàáfíà fò lọ. Ó sì ti ṣubú lùpọ̀, ó ti sọ ọ̀run nù. Ẹ lọ yí padà kẹ́ má bà gbèrè tìjú lọ́jọ́ ológo. Ronú ayé rẹ̀ kí lépo tó bá ṣọ ọ̀rẹ́. Ẹgbẹ́ búburú tó ń bà wá rere jẹ́ lépo tọ́pọ̀ ṣubú lù. Kájókòó má àtayò ká máa sọ̀sọ́kùsọ, epo ńlá mà ní. Káwọ́sọ tó báyé rẹ̀ ó epo kúkú ni. Ìgò kan ọtí rẹ̀ ọ̀rẹ́ epo mà ní. Àgbèrè tó ń jíṣe ò epo mà ní. Orin ilẹ̀ àjòjì tá ń kọ nílé Ọlọ́run pẹ̀lú ijó àwílò epo kúkú ni. Lọ́mọdé àti lágbà ẹ jẹ́ ká fúnra ò ká má bà gbèrè tìjú lọ́jọ́ ayọ̀ yẹn.
Lọ.
Má bá Jésù lọ.
Má bá lọ.
Àwọn táyé yóò bá yé lọ, má bá Jésù lọ.
Lórúkọ Jésù.
Má bá Jésù lọ.
Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Má bá Jésù lọ. Má bá Jésù lọ. Lọ́jọ́ ìgbéyàwó, Jésù lọ́kọ mi, èmi làyànfẹ́.